Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Discover pé tòótọ́ ló ti kú. Ó ya òun náà lẹ́nu o, ó wà shocking. So ìwọ̀nba nǹkan tí òun mọ̀ níta lòun wà lẹ́nu gate, lòun dẹ̀ park sí. Kò dẹ̀ sí activity kan tó gba inú gate yẹn kọjá síta tàbí wọlé tóun ò wà aware. Ṣe understand? So òun ò wọnúlé pẹ̀lú wọn. Lọ́ọ̀yà kan dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé, is there any time lóru yẹn bóyá ẹ tiẹ̀ gbọ́ bí ariwo kan or strange move kan, or pé bóyá bí atmosphere yẹn ò settle, bóyá nǹkan kan tó strange ń ṣẹlẹ̀ nínú compound yẹn tàbí nínú ilé yẹn? Ó dẹ̀ tún repeat ara ẹ̀. Ó ní ìta lòun wà nínú mọ́tò, ó lóun ò gbọ́ ariwo kankan, ó lóun ò gbọ́ ariwo kankan, wípé ìta lòun wà nínú mọ́tò, òun ò dẹ̀ rí strange move kankan ju àwọn méjèèjì tán wá bóun láago 3 òru páwọn fẹ́ lọ ra oògùn fún Mohbad lọ. Òun ò rí nǹkan kan, òun ò gbọ́ nǹkan kan. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé at what point lẹ padà rí Mohbad kó tó di pé ẹ lọ látìgbà tẹ́ ti dé láti show yẹn látago 2 òru? Ó dẹ̀ ní tóun fi kúrò ńbẹ̀ yẹn ní aago 2, òun ò fojú kan Mohbad, àwọn ò ríra, àwọn ò sọ̀rọ̀. Ṣe understand? Àwọn ò ríra, àwọn ò dẹ̀ sọ nǹkan kan. So tóun fi kúrò ńbẹ̀ láago 12 òru, láago 12 ọ̀sán yẹn. Sanshitu dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé which means láti Ìkòròdú tẹ́ ẹ ti gbéra tẹ́ ẹ fi dé Lẹ́kì, ó tó bí wákàtí mélòó? Ó ní káwọn ṣáà ní bí wákàtí 2 ṣá, which means ẹ gbéra bíi 12, ẹ délé ní bíi 2. Látìgbà tẹ́ ti wá délé, tẹ́ ẹ ti délé, is there any first aid or any treatment on Mohbad? Ó ní kò sí first aid treatment kankan tóun rí tán fún Mohbad, which means kò sí medical attention kankan fún gbogbo hours tó lò níbẹ̀. Ó ní yes. Ok, ṣé o lè calculate iye hours tó lò níbẹ̀? Ó lóun wà ní ibẹ̀ yẹn látago 2 òru títí di aago 12 ọ̀sán. Àtìgbà tó ń gbé Mohbad láti show délé, roughly 13 hours náà ló fi ń bleed tí ò dẹ̀ sí medical attention kankan.
Dúdúkẹ́, tẹ bá fẹ́ sọ̀rọ̀ ẹ lẹ jẹ́ ká mọ̀ àti Ájíà, so tẹ bá fẹ́ interject kí ni ẹ já mọ̀. Go on.
Pé so kò sí medical attention kankan for those moments, òun ò dẹ̀ fojú kan Mohbad tóun fi kúrò ní ibẹ̀ yẹn. Rírí tóun tún máa padà rí picture Mohbad lòun rí pẹ̀lú RIP ní Facebook lọ́jọ́ Tuesday ní nǹkan bí aago 12 ọ̀sán tó ní kóun lọ wo Facebook. Nǹkan tóun mọ̀ nìyẹn. So ó dẹ̀ rest case ẹ̀, and that is the explanation he gave. Mò ń gbọ́ táwọn kan sọ wípé wọ́n ní òun gbọ́ loud noise kan àbí nǹkan kan. No, kò fìgbà kankan admit or agree pé òun gbọ́ ariwo kankan o. No, ó ní òun ò gbọ́ nǹkan kan tó sọ. Thank you very much, Mami Adesina. Ẹ ṣé, mami. Thank you very much, sir. Àmà ó lóun ò gbọ́ ariwo kankan. Nǹkan tó sọ nìyẹn o, pé òun ò gbọ́ ariwo kankan.
Àrífà.
That is sir.
Ṣé mo lè Ok. Ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán dáadáa tí. Driver yẹn, ó ní wọ́n rent òun ni, àbí?
Wọ́n rent ẹ̀ ní kí ṣe wọ́n ní má béèrè question, it was rented.
Ok. Kò sí any lawyer tó wá béèrè lọ́wọ́ driver yẹn pé gíláàsì mọ́tò tó ní ó fọ́, ṣó ní evidence ẹ̀ nínú phone? Kò sí anybody tó béèrè lọ́wọ́ ẹ̀ ní court.
Baba Adé.
Ah, èmi ò gbọ́ kẹ́nì kankan béèrè irú question yẹn. Even me myself, èmi gangan ò rántí láti béèrè irú question yẹn Lọ́wọ́ ẹ̀, she understand? Nǹkan tí ìgbà táwọn ní káwọn audience gan béèrè question, mi rò pé ẹnìkankan rántí. The only question tí lọ́ọ̀yà kan padà, lọ́ọ̀yà Wùmí tó padà béèrè lọ́wọ́ ẹ̀ ni pé fídíò wo ló sọ pé o record? Is it at the show or where? Ó dẹ̀ ní nílé nígbà tí wọ́n fẹ́ wọ inú mọ́tò tí Mohbad àtìyàwó ẹ̀ bọ́ta láti inú ilé tó ń bá ọmọ ẹ̀ ṣeré, fídíò tóun record sọ́wọ́ nìyẹn.
West Arifa, wọn ò dẹ̀ béèrè pé ṣé kámẹ́rà wà nù mọ́tò yẹn?
Ẹnìkan kò béèrè ọ̀rọ̀ kámẹ́rà ní mọ́tò lọ́wọ́ ẹ̀, not at all, not at all.
Was there any time, Arifa, was there any time tí o driver yẹn sọ wípé Wùnmí sọ níbì kan wípé Mohbad disrespect òun, ó disgrace òun, ó disgrace ọmọ òun níta, so ara nǹkan tó ń jẹ́ kó òun fight back àbí tó ń jẹ́ kí inú bí òun nìyẹn?
Pizzu.
Ah, bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀ nígbà tí Wùmí ò bọ́lẹ̀ nínú mọ́tò tó ń try láti advice ẹ̀, ló sọ fún pé ṣé bó rí gbogbo bó ṣe disgrace òun àti ọmọ òun níta gbangba, you understand? Ó sọ.
All right, ẹ jẹ́ ká jẹ́ á gbọ́ ọ̀rọ̀ táwọn èèyàn fẹ́ sọ náà, bóyá question máa wà. Nǹkan gbogbo ẹ̀ tí ẹ ti kún séèyàn lórí, ó ní àwọn question tẹ́yìn náà gbàgbé láti béèrè yẹn lọ́hùn yẹn, táwọn náà máa fẹ́ try láti gbàgbé láti béèrè lọ́wọ́ yín. Dúkẹ́, Dúdúkẹ́, àbí kí lẹ́yìn kí jẹ́ Dúkẹ́ of bá Bẹ́ńjẹ́kí ọ̀rọ̀ Àkànbí.
Duke.
Ọ̀rọ̀ Àkànbí. Escaper, escaper.
Ah, bọ̀dá láti ẹ̀ka sùn.
Ẹ káàsán.
Mo kí gbogbo ilé o. Ah, mo ti fetí balẹ̀, mo gbọ́ àrífà gbogbo ohun tí wọ́n sọ pátápátá. Ẹ rí ọ̀rọ̀ yẹn lóòótọ́, àwọn questions wà ń bẹ̀. Tó bá jẹ́ pé dírẹ́fà yẹn gbọ́ Yorùbá ni, ọ̀rọ̀ yẹn ò bá tún lọ ju bẹ́ẹ̀ yẹn lọ, because àwọn nǹkan kan wà tó jẹ́ pé màmá yẹn máa tàn mọ́lẹ̀ sí, torí ó sọ wípé nígbà tó ń lọ láti Ìkòròdú lọ sílé, ó ní wọ́n ń jà nínú mọ́tò. So mo dẹ̀ believe pé ìjà tó ń jà yẹn, tó bá jẹ́ pé èèyàn tó gbọ́ Yorùbá ni, á lè mọ ìdí nǹkan tó kọ̀ sí ìjà yẹn tó fi jà délé bẹ́ẹ̀, torí pé kò gbọ́ Yorùbá, kò lè ṣàlàyé ibẹ̀ yẹn. So nǹkan tí mi ò bá tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn pé kí ni dírẹ́fà yẹn gan sọ pé ṣé ó tiẹ̀ sọ̀rọ̀ nípa pé ok, nǹkan báyìí
ni wọ́n ń jà fún.
Ni wọ́n ń jà fún tó jẹ́ pé ìjà yẹn fi le tán fi jà délé. So question tí n bá béèrè nìyẹn bẹ́ẹ̀, torí pé kò gbọ́ Yorùbá, so mi ò mọ bóyá wọ́n lè tàn mọ́lẹ̀ díẹ̀ sí.
Kò gbọ́ Yorùbá tẹ̀ sọ yẹn, ọlá yìí pé àwọn ọmọ jẹ́sí yẹn wọ́n máa lo broken gan ló ṣe gbọ́ wọ̀nba tó gbọ́. Ṣe mọ̀ pé wọ́n àwọn tí bí ẹ láìkan máa lo broken àti Yorùbá papọ̀.
Yeah, òótọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ó lóun ò gbọ́ Yorùbá, òun ò understand most àwọn nǹkan tó ń sọ. Ó ní but àwọn èpè kan wà tí wọ́n ṣẹ́ tí Wùmí ń ṣẹ́ fọ́kọ ẹ̀ tóun gbọ́, tóun mọ̀ yẹn, wípé ó ń sọ fọ́kọ ẹ̀ pé olórí burúkú, olòṣì, olè. Ó ló wá sọ nǹkan kan ní pidgin.
Àwọn tí ò gbọ́ Yorùbá yẹn náà, nǹkan tó máa ń gbọ́ jù nú èdè nìyẹn, èébú náà máa ń kọ́kọ́ gbọ́, is right.
Òótọ́ lẹ sọ.
Ó ní so ó sọ nǹkan kan ní pidgin tóun gbọ́. Ó ló sọ wípé ṣebí you don blow, ṣebí o ti blow, ṣebí you don blow, that na why you dey carry shoulder up. Ìgbà tí all the time wey I dey help you borrow 200,000 from my mama, you no dey pay back. Màá lọ bẹ́ẹ̀ yáwó, ò ní san. Ó lóun gbọ́ yẹn pé that was the time tó pè ní olórí burúkú, olòṣì, olè.
Wùmí ò dẹ̀ sọ pé àwọn járe, kò sọ pé bóyá àwọn tiẹ̀ ní misunderstanding rí, bí ẹ ń pé bóyá àwọn ọ̀jà lájọ tó ti fẹ́ra wọn.
Ajé, ẹ̀gbọ́n mi.
Ìjà ilé ìjà ilé tó tún wà ìjà tó tún wà obvious.
It was a peaceful relationship.
Wàhálà tí
Peaceful relationship.
Mr. Arifa,
Wàhálà tí mo tún fẹ́ béèrè.
mo fẹ́ clear nǹkan kan, ẹ má bínú, torí mo wà ní ibẹ̀, mo ò fẹ́ mi.
Ẹ hold on, mama. Ẹ hold on. Kí lẹ escaper, kí lẹ sọ?
Mo tún fẹ́ padà sí Ìkòròdú níbi tí òun àti Prime Boy ti ṣe kìnìún. Mo fẹ́ kí a ṣe àkíyèsí kan.
Torí nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Wùmí ní ilé ẹjọ́, ó ní Prime Boy ló pa ọkọ òun. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ Àdúrà náà pé ta ló pa ẹ̀gbẹ́, ó ní Prime Boy ni. Wọ́n ní báwo ni Àdúrà ṣe mọ̀? Ó ní Cynthia ló sọ fún un. Ṣùgbọ́n nígbà tí dírẹ́fà yẹn ro Johnson, ó jẹ́ kó mọ̀ pé ìjà tí Prime Boy bá jà, ìjà pé kò fẹ́ jẹ́ kó bínú ni. Ó ń wò pé kò yẹ kó bínú mọ́ kà sí, kò ní ìdẹ̀ lòún ṣe mú kanra yẹn mọ́ Prime Boy. So ìdí kí ni ìdí tí ìdí tẹ̀mí fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé wọ́n kí ni ìdí tí Prime Boy Wùmí ṣe ń purọ́ yẹn mọ́ Prime Boy?
All right, ẹ hold on. Pink Lady, kí ẹ fẹ́ bèrè?
Ok, ẹ ṣe sá. Ní ibi tí wọ́n ti béèrè wípé tó fi sọ pé àwọn boys kan, ó ní wọ́n rush wá bóun ni. Ibẹ̀ mo fẹ́ wá clear lókè. Ó ní wọ́n sáré wá bóun pé kóun sáré kóun mọ kóun fáwọn onímọ́tò fi gbé Mohbad. Tí máa wá sí inquest, mi kì í show face, máa wá ń jókòó, mo dẹ̀ máa lọ tó bá ti tán. Wọ́n ní ṣó gbáriwo níbi ibẹ̀ yẹn, mo fẹ́ wá clear mi gbọ́, ó lóun gbọ́ ariwo díẹ̀. Mr. Arifa, ẹjọ́ ẹ bá mi tàn mọ́lẹ̀ síbẹ̀ bí àmọ̀ gbọ́ dáadáa níbẹ̀.
Pink Lady, tẹ bá wà ń court nítòótọ́, kò kí ń ṣèmi nìkan mo wà ń bẹ̀. We are so many Tatumọ́ra and others. I can try my possible best to apply for the CTC. If I can get it individually, I will try my possible best to do that. To clear that particular part. Ó ní òun ò gbọ́
Ó lóun gbọ́ ariwo, mo gbọ́.
ìta lòun wà.
Network ẹ ti yà ya o.
Òun ò
Hold on, Arifa. Mute or mute.
Ṣe Ń gbọ́ mi báyìí sà?
Arifa.
Ẹ kú ètò sà.
Ẹ kúrò.
Yà, ẹ jọ, nǹkan tí mo fẹ́ rí sí issue yẹn ni pé ṣe rí gbogbo àwọn tí wọ́n wà nínú ilé yẹn, kò sí a single person báyìí nínú wọn tó ní òótọ́ ọ̀rọ̀, tó sọ òótọ́ ọ̀rọ̀. Ní last week, lifestyle wà lórí program ẹ̀, Madam Confirm bí lifestyle ní gbogbo àwọn ọ̀rọ̀ kan. Ṣe rí gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń béèrè lọ bọ̀bọ̀ yẹn, ó kàn wéèfù gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ni. Ó ń sọ pọ́jọ́ yẹn báwọn ṣe délé lòun ti bọ́lẹ̀ nu mọ́tò, lòun ti lọ lé tòun. Gbogbo ọ̀rọ̀ tó ṣáà ń bí ṣá, ó ṣàánú òun bí Wùmí náà yẹn máa ń sọ pé òun ò mọ̀, òun ò mọ̀, bẹ́ẹ̀ náà lòun sọ pé òun ò mọ̀, òun ò mọ̀ ọ̀rọ̀ jẹ́ yẹn. Gbogbo wọn, kò sí anybody tó sọ̀rọ̀ lọ tó sọ̀rọ̀ ò sọ̀rọ̀. So now ń sìn ẹ̀hún Dàróṣà náà tún láti máa sọ pé ọjọ́ yẹn báwọn ṣe délé lòun bọ́lẹ̀, lòun gbalé òun lọ, fóun ò sí bẹ́ẹ̀. Lẹ́fà yẹn dẹ̀ ń sọ sí pé Dàróṣà ò ní pé gbogbo wọn, kò sí anybody tó lọ sí ilé lọ́jọ́ yẹn, pé nùbẹ̀ yẹn ni gbogbo wọn sùn lálẹ́ ọjọ́ yẹn. So nǹkan tẹ́mi wá sọ sí ni pé is there any way bóyá kán bá Mr. Shitu sọ̀rọ̀, kán wá padà revisit case yìí, bóyá gbogbo àwọn tó wà nínú ilé yẹn, kọ́lọ́pàá bá lè ṣe, tó bá lè padà arrest gbogbo wọn, kán bẹ̀rẹ̀ investigation láti bẹ̀rẹ̀ nǹkan tó gbélé tó ń sọ yẹn, tó bá ní kán wò gan, ọ̀rọ̀ wọn ò tálì, irọ́ ni gbogbo wọn ń pa from A to Z. And àwọn tó dẹ̀ padà ṣe case yẹn tẹ́lẹ̀, àwọn bọ̀dá wa ẹ̀dẹ̀ Ayélára, kọmíṣánná Ọ̀dẹ́yìn, gbogbo wọn, àwọn yẹn ti lọ. Tó bá lè try sí, tó bá lè bẹ̀rẹ̀ investigation yẹn láti ilẹ̀, bóyá ó lè help. That is nǹkan tó mi tún lérò nìyẹn o.
All right. Ẹ ṣe. Ẹ Pink Lady, ṣé ẹ ti ṣe tán?
Sá. Bẹ́ẹ̀ ni.
Arífá ṣáà ti dá yín lóhùn.
Ibẹ̀ yẹn kan mo fẹ́ wá clear torí ìdíwẹ̀ tí Mr. Richard Arifa ṣe gbélẹ̀. Máa ẹ sọ pé wọ́n sáré wá bóun nísàlẹ̀ nínú mọ́tò. Ibẹ̀ yẹn mo fẹ́ wá clear bóyá mi mo jẹ́ understand.
All right. All right. Akànbí, Akànbí, Akànbí.
Kid Boss, ṣá ní question tẹ́ fẹ́ béèrè?
No for now. No for
Arifa, ah, mo ní Arifa, onílé, any objection?
No, objection kẹ̀, kò sí objection. Nǹkan kan tẹ́mi kàn rí ni wípé driver, ọ̀gbẹ́ni awakọ̀ ti la àwọn ìlànà kan sílẹ̀, báwọn kan tiẹ̀ ṣe gbìmọ̀ pọ̀ tó láti gbégi dínà àwọn ọ̀nà kan, but driver yìí ti la àwọn ìlànà kan sílẹ̀ tó jẹ́ wípé by now gan, wẹ́ṣá ní ṣe ọjọ́ Friday ní, bóyá Monday, ó possible kí wọ́n wà ní public holiday ní Saturday àti Sunday, but mo believe pé by Monday, mo lérò pé ó yẹ káwọn ọlọ́pàá kan ti máa gbé àwọn ìgbésẹ̀ kan láti re-invite gbogbo àwọn tó wà nínú ilé pátápátá, láti re-invite gbogbo àwọn tó wà nínú ilé pátápátá, torí nǹkan tí driver yìí sọ yìí ń sìn, ó cause fún reason fún wọn láti sọ wípé wọ́n fẹ́ re-invite wọn. Tó bá dẹ̀ jẹ́ pé invite kan, tó bá jẹ́ pé arrest náà ni, ó yẹ kán re-arrest wọn báyìí. Torí kí ni ìdí tí Wùnmí fi sọ wípé òun àti ọkọ òun, peaceful relationship làwọn ní ní gbogbo ọjọ́ ayé àwọn, àwọn ò jà rí, whereas lẹ́yìn tí Mohbad na Prime Boy, bẹ́ẹ̀ mi ṣe máa put ẹ̀ nìyẹn, torí mi lè sọ wípé ìjà lọ́jọ́ jà lórí ìyẹn, lẹ́yìn tí Mohbad na Prime Boy, ìwọ fúnra ara ẹ̀ sì padà na Mohbad nínú mọ́tò, torí wọ́n ní Mohbad ní sùúrù, pé Mohbad ò gbọ́wọ́, ó faṣọ ọmọ lọ́rùn, ó fẹ́ẹ́ fàya. Ìwọ fúnra rẹ̀ sì padà na Mohbad nínú mọ́tò títí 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 tẹ́ fi délé, according to the driver. Now, nínà yẹn ò wá tó, nígbà tó tún wá ń lọ sókè, ọ̀gbẹ́ni awakọ̀ yìí tún wá sọ fún ẹ wípé, "Madam, please, ẹ take it easy pẹ̀lú ọkọ yín o, ẹ má bàjá o." Ó wá ń dá ọ̀gbẹ́ni awakọ̀ yẹn lóhùn kán lè mọ̀ wípé iron lady ni ẹ́, o máa ń ní kọ́kọ́ ẹrù TV nínú ilé, o dẹ̀ máa ń nà bó ṣe wù ẹ́. O wá ní ìyẹn kẹ̀, ìyẹn báwo, ìyẹn tí ò lẹ́mìí wàhálà tiwọ, ìwọ tó jẹ́ pé tó bá ti kó wàhálà tiwọ dé, fìtínà, ìdààmú ó máa ń bá ọkọ nínú ilé ni. Even bó ṣe ṣáájú ẹ lọ sókè yẹn, ó ṣeé ṣe kó ti lọ máa sunkún lẹ́dìẹ́ láì tí ì nà án. Ó sọ fún ọ̀gbẹ́ni awakọ̀, driver tẹ́ ẹ kàn invite kó wá gbé yín tí o ò mọ̀ rí, wípé bó ṣe lọ sókè yẹn o, ó ṣeé ṣe kó lọ máa sunkún lẹ́dìẹ́ pé kò lẹ́mìí fìtínà tó máa ń fìtínà ẹ̀ nínú ilé. Bó ṣe ń lọ sókè yẹn, ò ń lọ bá a. Ó wá sọ fún driver again wípé inú ń bí ẹ nítorí wípé ó disgrace ìwọ àtọmọ ẹ níta. Now, ẹ jẹ́ kí n gbé yín padà díẹ̀ sà lórí ọ̀rọ̀ tí driver yẹn sọ láti fi confirm àwọn nǹkan kan. Wọ́n ní nígbà táwọn ń lọ, wọ́n ń sọ̀rọ̀ àwọn ìjà kan, but òun ò gbọ́ nítorí òun ò gbọ́ Yorùbá, but gbogbo àwọn tó kù ń bẹ̀ tán gbọ́ Yorùbá, òpònú ni wọ́n, olè ni wọ́n, alátẹnujẹ ni wọ́n, wọn ò lè sọ̀rọ̀. Now
Àbóòrí kó má sí kó má sí gbogbo àwọn tó wà nínú mọ́tò yẹn, kó má sí tó lè sọ̀rọ̀ bí driver yìí ṣe sọ̀rọ̀ yìí nínú wọn.
Láwọn tó gbọ́ Yorùbá, tán gbọ́ nǹkan tó ń sọ, tán dẹ̀ pera wọn lọ́rẹ̀ẹ́.
Láwọn tó gbọ́ Yorùbá, irú àdúrà yẹn, àdúrà ló yẹ kó gbé wa débẹ̀.
So wọn ò lè, yeah, so wọn ò lè sọ̀rọ̀.
Àdúrà.
Now, èèyàn kan ṣoṣo tí mo tún rò pé ó wà nínú mọ́tò yẹn nígbà tó ń lọ tó ta bàbá lólobó díẹ̀ ni wípé paternity ọmọ yẹn ni wọ́n ń jà fún nígbà tó ń lọ, because bàbá sọ wípé ó dàbí pé Prime Boy sọ fáwọn bẹ́ẹ̀. Tí mi ì bá gbọ́ dáadáa, ẹ jọ̀ọ́, ẹ pè mí padà in case tí mi ì bá gbọ́ o. Bàbá ní wípé Prime Boy sọ fáwọn wípé paternity ọmọ yẹn náà ń jà fún. Driver dẹ̀ confirm ẹ̀ wípé nígbà tí wọ́n ń lọ lóòótọ́, argument wà láàrin ọkọ àtìyàwó, but wọ́n sọ òun nù torí Yorùbá náà fi ń sọ̀rọ̀, òun ò gbọ́. Ẹnìkan ṣoṣo tó dẹ̀ gbọ́, ẹnìkan ṣoṣo tó.
Hello.
Ẹlẹ́gbọ́n, ẹ káàsán ṣá ọ̀sẹ̀.
Lagata.
Ẹ wà lórí iṣu àbí?
Ẹ nà.
Èèyàn kankan, Sam Jojo wà ọmọ wa lórí Naimoli. Ó ní pé Arífà sọ pé bóyá nǹkan tó ń sọ pa driver, pé driver sọ pé òun pariwo. Ọ̀nà Arífà pẹ́ débẹ̀, so bóyá ó misunderstand ẹ̀ ni.
Ó miss bẹ́ẹ̀. So which is driver sọ pé òun gbáriwo.
Nǹkan tí Sam Jojo sọ ló right. Ó sọ Naimoli kọ gbogbo ẹ̀ lẹ̀, Naimoli náà lọ sí inquest.
Alright.
So Naimoli sọ ó sọ gbogbo ẹ̀.
Alright. Arifa.
Sam Jojo sọ wà right.
Alright, mo like clarification yẹn. Arifa.
Ó wà.
O ṣe.
Àbí sà.
Onílé, so ti gbọ́ nǹkan tí wọ́n sọ?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Wọ́n ní o pẹ́ débẹ̀, wípé driver yẹn sọ bẹ́ẹ̀ tó tọ́, pé ó dà pé wò ó tètè wọlé or something. Ṣó gbọ́ mi ṣá?
So
Àkọ́kọ́ náà, ẹ jẹ́ ká máa ṣe rí anything tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká máa correct ẹ dáadáa.
We don't have any reason láti máa fún public ní wrong information. Ẹ jọ̀ọ́, kò dáa.
Ẹ káàsán, lórí ẹbí. Ẹ káàsán, sir.
Mò ń bọ̀. No one knows tomorrow. I'm sorry, ma. Ẹ káàbọ̀, ma. Ṣe rí nígbà tí mo dé court, pathologist ló wà nínú
Good afternoon.
Arifa, hold on. Arifa, hold on. Arifa, hold on.
witness.
Things as well.
Eh?
I said, can Prime be invited to the platform?
Prime Boy.
Yeah, can he be invited? Maybe like just
Why not? I don't have any issue with Prime Boy. Only I'll invite him, of course.
Okay, that's just what I'm saying. All right, thank you, sir.
All right.
Ẹ káàsán.
Mama Pink Lady tí ń bọ̀ padà.
Bọ́dà Láti, ẹ káàsán, sir.
No one knows tomorrow. How are you?
Yes, ma. Fine, sir. Onílé, ẹ káàsán, mo kí gbogbo lé.
Ẹ káàsán, ma. Ó dàbí parí fa lọ. Ok. Ṣe fẹ́ sáré sọ nǹkan kan ni?
Bọ́dà Láti, ẹ jẹ́ kémi kọ́ sáré sọ nǹkan kékeré torí èmi náà wà níbẹ̀. Dó Arífá pẹ́ dé kí ó tó di wípé pathologist bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Arífá bá pathologist níbi tó ti ń sọ̀rọ̀ ni. But Arífá was there nígbà tí driver bẹ̀rẹ̀. Èmi Mọ̀ńjọ́lá Olúwa àti woman kan la kọ́kọ́ dé inú court, àwa mẹ́ta la kọ́kọ́ débẹ̀. So kò sí nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ tí mi ò rí, tí mi ò dẹ̀ gbọ́. Mi ò dẹ̀ dìde pé mò ń dìde káàkiri. I sat down, èmi àti Naimoli Mọ̀ńjọ́lá Olúwa àjọ jókòó pọ̀ ni. Why ta dẹ̀ ń jot gbogbo nǹkan tó ń sọ yìí, tá à ń jot ẹ̀ sílẹ̀. Kò síbi kankan tí driver tó ti sọ wípé òun gbọ́ ariwo, because lọ́ọ̀yà tún béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó o lè sọ pé láàárín òru tó jó tó wà níta nínú mọ́tò, ṣó o gbáriwo kan àbórí fìrí nǹkan kan àbí anything, èèyàn wọlé, èèyàn jáde? Ó ní rárá. Ó ní, "I no see anybody."
No one knows tomorrow. No one knows tomorrow.
Tá.
Ẹ má ẹ̀ka argue lórí yẹn because ẹ̀ka comment wọ́n ní yes, he say so. Kí ni ẹ̀mí rẹ̀ fẹ́ kó di argument? Ẹnu ẹ̀
Ẹ má ẹ̀ka ẹ jẹ́ kí lóòótọ́ ká dúró de Mr.
Okay, sir.
Arifa. Ó ní pé tí kinní ẹ̀ bá jáde, ẹ má ẹ̀ka ájọ ká máa fà á, ó máa wá fẹ́ fa
No problem, tó bá rí bẹ́ẹ̀.
Ẹ má ẹ̀ka argue ẹ̀.
But driver yìí Reason tèmi fi gòkè ni pé nítorí pé mi náà wà ń bẹ̀, ṣe mọ̀ pé kò ń ṣe pé mi náà gbọ́, nítorí pé mo wà ń bẹ̀, mo dẹ̀ ń wò tó fi ń sọ̀rọ̀.
Èmi wà ní inquest.
Irú Pink Lady yìí náà, àwọn náà náwọn gbọ́.
So èmi ò gbọ́. Mi ì gbọ́, sir.
Àbí Pink Lady ṣe é gbọ́? Pink Lady.
Èmi gbọ́, sir. Èmi
Lára tí
Ẹ̀yin gbọ́ pó sọ bẹ́ẹ̀ àbí?
gbọ́, sir.
Lára tí ẹ jẹ́ kí n drop kẹ́ gbé Naimoli sókè.
Alright, ṣé Naimoli wà bí ni? Naimoli.
Wọ́n ní kẹ́ gbóhùn sókè.
Alright. Naimoli, Naimoli, Naimoli. Okay. Ṣé ti gbé ni?
Sorry, greetings, Mr. Lati.
How are you, jàre, my lovely sister? How are you?
I'm fine, thank you. Well done. So I'm hearing, yeah, I'm hearing a conversation saying that the driver said he never heard noise.
Ń gbọ́ kí ló ń ṣẹlẹ̀?
I don't know where the people are saying that, but I documented it, like I wrote it out. The driver said at 3 a.m. Now, the people that are even saying this, what time did the driver said he got to the house? Let's first of all know if you people heard well. What time did the driver said he got to the house? Ejo. No one knows tomorrow. Arifa, please, what time did the driver said they got to the house? Please tell us the time first.
Arifa.
I don't ask you people to write now. Why are you people writing? Two people are the ones saying the driver never said so. Now go wait now. Hiya. Anyway, they didn't answer it. So proper, definitely maybe they missed it. Now, when the driver said,
So,
excuse me, when the driver said they got home 1 a.m.,
Sorry.
calm them
Owó ní kókó ó
Bọ́dà Láti, kò síbi kankan tí driver ti ever sọ yìí pé ní òun gbọ́
Now the driver said that when they got home 1 a.m., he even still made mention of the part of the Mohbad shirt being torn and chain on the floor. So he picked it and gave Mohbad. Mohbad said he doesn't need it. So he was trying to calm them. He said he knew that there might be a fight inside because he might beat the lady if he's the one. So he said when everybody moved in, he entered the car and he blocked the gate, Mohbad's gate. When he blocked the gate, he slept inside the car. At 3 a.m., he heard a loud noise. And when he sat up, he heard them hitting his car window. They were banging his car window. That he should please come and rush, take them to the pharmacy. That Mohbad is bleeding seriously. He's bleeding heavily. And he now told them, I'm sorry, that he cannot go with his car because the fuel is not enough and the glass is broken. So they used Mohbad's car To go get it and went back inside. Now till 8 a.m., he didn't hear anything. No more noise. 8, 9, 10, he was knocking. Nobody responded till 11 a.m. that they responded. He didn't even respond. He saw one outside talking to Malam. That was when he faced that, went to meet her. Ah, ma'am. And she said, "So you are still here?"
That was in the morning.
Yes. He said, "So you're still around." Any other narrative that people are coming with, I don't know of that. Now, the part of no one knows tomorrow saying there was a question. Yes, the question was, did you see nurse coming in and nurse going outside? He said no. Which was honest about that. He did not see. He said, "So you slept outside in the car?" He said, "Yes." Did you see any car drive? He only now repeated that that period they drove Mohbad's car to go get drugs at the pharmacy. So which one is he did not hear noise? 3 a.m. He made mention of the time. 3 a.m. He heard a loud noise. He heard noise and he saw when he sat down, like hearing noise, waking up. If you look at it, he sat down, he saw them now hitting his car glass that he should please come. Oh yeah, come and take us, come and take us to this thing. And he told them he cannot because of this blah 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 that happened to his car. So please, what parts did you people claim that you didn't say it?
Thank you,
I'm coming. Let me check my paper.
Lati, ẹ káàsán, ẹ káàsán, Mr. Lati.
Tàbí Jojo.
Ẹ jẹ́ n sáré sọ nǹkan kan. Arifa, all of us want the same thing, which is justice, and nobody is contending with anybody or trying to take a trophy of any information being passed out. Do you understand? We all want justice and we should be working together as a team, fighting for justice, not for somebody to.